Iṣẹ́ lè pa ni o. Mo gbọ́ pé wọ́n ní iṣẹ́ kì í pa ni, àìṣe rẹ̀ ní àbùkù. Iṣẹ́ lè pa ni tá a bá fi iyè sí. Àìṣe iṣẹ́ náà, òun náà lè pa ni. Ṣùgbọ́n tíṣẹ́ bá fẹ́ pààyàn, bóyá ó ń ṣe iṣẹ́ tọ́lọ́run ò fẹ́, bóyá ó ń ṣiṣẹ́ burúkú, bóyá ó ń ṣe iṣẹ́ tí ó mú nǹkan oníkan mọ́ tiẹ̀, bóyá kò ṣiṣẹ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, tàbí kó má ṣe iṣẹ́ tọ́lọ́run rán gan. Àìṣe iṣẹ́ ńkọ́, báwo ló ṣe máa ń pààyàn? Àìṣe iṣẹ́ ó máa ń pààyàn tóró náà fẹ́ jẹun, àwa máa jẹun kò tọ́, ẹnu rẹ̀ ò ní gbọ̀rọ̀, nítorí àwọn tí wọ́n ṣàìdá tó yẹ kó sọ òdodo fún, ó fẹ́ gbà tí ó jẹ́ lọ́wọ́ wọn. Àti tí àtìmú ẹ̀ nígbà míì, ó lè fi rọ̀ sí ara àwọn tó ṣáájú owó tí wọ́n ní tí wọ́n ń tọ́lá ní kọ̀rọ̀, tàbí kó fi rọ̀ sí ara àlùfáà tí ń ṣe gbájú ẹ̀, tàbí kó tiẹ̀ tún fi rọ̀ sára wòlíì èké tàbí àwọn adáǹṣe tí wọ́n bà ayé àwọn èèyàn jẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, bábá ń bá rí ẹ̀, ó lè fi rọ̀ sọ́dọ̀ olóṣèlú tí ó kówó aráàlú jẹ, tí wọ́n padà jọ máa ná. Bó ló ṣe fẹ́ lẹ́nu ọ̀rọ̀? Ẹ jẹ́ n tún gbé yín débẹ̀. Tó bá tẹ̀lé olóṣèlú wọlé tí ayé nífẹ̀ẹ́ rẹ̀, tó wá wo ẹni tó dáa nínú àwọn tó gbé igbá tó ń díje, tó ní káyé ó bò ń tẹ̀lé, táyé bá tẹ̀lé tán, tí ò níṣẹ́ tiẹ̀ lọ́wọ́ tó ń ṣe, orúkọ yẹn ó padà bàjẹ́ o, nítorí pé ibi tẹ́nìyẹn bá kù sí kò ní lè sọ, torí pé ń lọ bónítọ̀ ńlá lẹ̀, kí ni ìyàwó àtọmọ rẹ̀ fẹ́ jẹ? Oríyọmí Hamzat, I am a broadcaster, born and bred broadcaster. Yes, born and bred broadcaster. A bí mi sí ìdílé ìgbóhùnsáfẹ́fẹ́, níbi tí ó ti jẹ́ pé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, ká kàròyìn, ká béèrè ọ̀rọ̀, kí á wádìí òkodoro ni wọ́n mọ ìdílé tiwa mọ̀. Wọ́n mọ àwọn kan lọ́dẹ o, wọ́n mọ àwọn kan lágbẹ̀, wọ́n mọ àwọn kan lákọ̀pẹ, wọ́n mọ àwọn kan lóníṣòwò nínú ìdílé wọn. Ṣùgbọ́n nínú ìdílé tiwa, bàbá tó bí bàbá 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 tó bí mi ìní wọ́n máa ń pè ní alọ́wọ́sí ọ̀sìn má lọ́wọ́ sí ọmọ. Ní ìgbà tó ń gbìyànjú láti lè dọlọ́mọ láyé, tó fẹ́yàwó kìíní tí ò bímọ, tó fẹ́ kejì tí ò bímọ, tó fẹ́ kẹta tí ò bímọ, tí àwọn kan lọ nínú àwọn ìyàwó yẹn, tí àwọn kan sì tún padà wá láti dúró ti ìrandíran bàbá mi. Bàbá mi máa ń ṣàgbẹ̀ gan-an. Bàbá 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 mi a máa ṣàgbẹ̀, a máa dáko. Tí ó bá wá dáko, tó bá gbinṣu, tí iṣu lọ bí ilẹ̀ bí ẹní, àwọn ará abúlé tí wọ́n ń kọjá lọ, tí wọ́n bá dé oko bàbá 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 mi, tí iṣu ta jáde nínú ebè, wọ́n á máa sọ̀rọ̀ oríṣiríṣi. Ṣùgbọ́n lọ́jọ́ kan, ó wà nínú oko, ó roko títí, ó kọ́wọ́ fújà lékùkùté lábẹ́ abà níbi tó ti pa ewé tútù lé ìmọ̀ lórí. Ìbànújẹ́ tí ń bá fínra, tó wo bí iṣu ṣe pọ̀ tó nínú oko tí ò sọmọ tí ó bàjẹ́, tó wo ọ̀gẹ̀dẹ̀, tó wo àgbàdo, tó wo ẹ̀gẹ́ tí ò sọmọ tí ó bàjẹ́, ó tún bàánú jẹ́. Bẹ́ẹ̀ lákòókò yìí, ìkan nínú àwọn ìyàwó rẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ lọ ni, tí wọ́n kọ̀ ọ́ sílẹ̀ nítorí àìrọ́mọbí. Orí ìrònú yìí ló wà láwọn kan ń bọ̀ látòkò, wọ́n wá gba ààlà rẹ̀ kọjá. Inú ààlà tí wọ́n gbà yìí, apá ọ̀tún Ó gbin iṣu sí apá òsì, ó gbin iṣu sí fẹ́ni tó bá gbóko rí. Ṣé mọ̀ pé iṣu a máa ta jáde nínú ebè nígbà míì? Àwọn iṣu yẹn máa ń rán, ṣùgbọ́n tágbẹ̀ bá débẹ̀, yóò da yèèpẹ̀ bò ó. Bí iṣu yẹn ò tiẹ̀ ṣeé jẹ, yóò ṣeé pé èbù tí wọ́n gbìn míì tọdún bá yípo. Àsìkò yìí ni àwọn aráabí ń kọjá lọ, wọ́n wá rí iṣu kan tó ta jáde nínú iṣu Adékúnlé. Ni wọ́n bá ní, ọ̀, iṣu Adékúnlé kọ́ yìí, bí iṣu rẹ̀ ó sì tánu ẹ̀ ń lórí òní fìlà alọ́wọ́sìnyà, alọ́wọ́sìn ọ̀sìn, má lọ́wọ́ sí ọmọ. Gbogbo ewúrẹ́ rẹ̀ wọn ìbẹ́yọ kan, méjì, mẹ́rin, mẹ́ta wọ́n bí. Aréwúrẹ́ rẹ̀ tí ń bí mẹ́fà, arágùtàn rẹ̀ tí ń bí mẹ́rin. Wọn á ní alọ́wọ́sìn àgbẹ̀, má lọ́wọ́ sí ọmọ. Ìkan nínú wọn sì mú ẹsẹ̀, ó sì gba iṣu tó ta jáde. Iṣu náà kán, wọ́n sì fi ṣẹlẹ́yà wọn lọ. Ṣé wọn kúkú mọ̀ pé ó wà nínú oko? Ẹ ní kí ló ṣe? Lẹ́yìn tó sunkún sọ́lọ́run lọ́rùn, ó wá bọ́ sínú oko, ó wá gbogbo iṣu tí ń bẹ lóko pátápátá, ó sì há fún àwọn ará abúlé. Ṣùgbọ́n èyí tí wọ́n gbá nípa tó kán dànù yẹn, ó fi kún un, ó wá fún ẹni tó fẹsẹ̀ gbá iṣu ẹ̀ gangan. Ó fún níṣu míì o, ó wá fún ní ìtọ́ kán dànù gangan. Onítọ̀hún rí lóòótọ́ o, ó rántí, ó pàrokò fún un, kò bá jà. Ṣùgbọ́n ìyàwó tí ó fẹ́ ń gbà náà ni òmóṣù jẹ o. Ìyàwó tó fẹ́ lẹ́yìn ìgbà náà ni òmóṣù yẹn jẹ. Nírú wa ìfi wáyé, torí pé lineage yẹn náà la trace tí a fi padà rí Oríyọmí Hamzat bí tó náà fi ń jẹ́ èèyàn lónìí. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Èmi nìkan ti dá odò ẹja ẹyọ kan gbẹ́rí. Àwa yìí ni wọ́n fi ṣíde ilé epo Ọlọ́nà, Ọlọ́nà Petroleum tó wà ní Mọ́níyà. Yellow and blue lásọ wa. Fọ́tò yẹn ti bàjẹ́ ni mi ìbá fi hàn. Ọwọ́ báyìí ni mo fi máa ń kó ìdin tí mo fi máa ń fún ẹja lóúnjẹ. Èmi nìkan ti gbin ọ̀gẹ̀dẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá gé èso orí ẹ̀, ó kún tírélà kan. Mo lè gungi gan o. Mo máa ń gungi guava, mo máa ń gungi igi ẹ̀rù, tẹ́ ẹ bá dà mọ̀, ẹ̀rù àwọn ká. Mo máa ń gungi ìrè, mo máa ń gungi obì, mo máa ń gungi ọsàn tí wọ́n ń pè lóròǹbó. Mo mọ kọfí ká, mo mọ yèrè já. Sálámà tiẹ̀ máa pọ̀ lórí yèrè gan. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Lónìí tá a bá wà láàrin pèdèpèdè, àbí láàrin sọ̀rọ̀sọ̀rọ̀, àbí láwùjọ àwọn èèyàn tí wọ́n bá wá ní Oríyọmí Hamzat jẹ́ nǹkan, àwa kì í gbàgbé pé a jẹ́ nǹkan kan àyàfọ́ Ọlọ́run. Governor General of the masses, Governor General of the masses, aha, Dr. Oríyọmí Hamzat. Tí wọ́n jẹ́ pé torí kan lè pè yàn governor ni ó fi dolóṣèlú tí ó dìbò, ẹ kúkú máa pè mí bẹ́ẹ̀ báyìí, Governor General of the masses. Mo rò pé èèyàn wà contentious, àbí sáré ẹni tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́? Are you correct? Ẹni tí ò bá ti wá fẹ́ jẹjẹkújẹ, iṣẹ́ ò lè pa, iṣẹ́ ò sì lè pa, torí yóò múra ṣiṣẹ́, yóò gbájúmọ́ṣẹ́, yóò máa ṣe tó tọ́, yóò jìnnà sí tí ò tọ́, ìní òfin ní jẹun tí ò tọ́. Kódà bó lóṣèlú jọ̀rẹ́ rẹ̀, Ọ̀rẹ́ náà ni wọ́n máa ṣe. Ṣé wọ́n lè rán ọmọ rẹ lọ ilé ìwé tó bá wá rí mi? Kò ní gbẹnu ẹnìkan. Owó tó láǹkó jẹ ìwọ náà má jẹ́ ń bẹ̀, ẹnu ẹnìkan ò ní gbà. Orúkọ yẹn ò sì ní bàjẹ́. Kódà báyé tiẹ̀ ń sáré pé báwo ló ti ṣe, ìwọ ló ti rí. Ọ̀kan nù bí tá a ti ń rèrè o. Àsìkò tí mo lè máa sùn, tí mo lè máa ṣeré kiri, tí mo lè máa lọ mú nǹkan, tí mo lè máa lò láti fi máa sọ̀rọ̀ nípa àwọn èèyàn ẹlẹgbẹ́ mi tí wọ́n ti ṣòwò, tí wọ́n bòde pàdé nínú ayé, tó fi jẹ́ pé ọ̀rọ̀ ayé tiwọn tó ti dáa làwa wà á jókòó táwọn ó máa sọ. Ní táwa ń fa àkókò wa ṣe rèé. Ìdó ni mo wà yìí, ó wà lẹ́gbẹ̀ẹ́ NIHORT nídìí ìṣìn. Ẹ mọ̀ pé ìdí ìṣìn NIHORT àti Ìdó àtọ́mí wọ́n já mọ́ra wọn ni. Àárín méjì rẹ̀ yìí ni mo wà yìí, báńdì rẹ̀ ni mo wà yìí, bá ń filẹ̀ yẹn hàn wọ́n lọ. Ṣé ẹ ti rí bó ṣe lọ? Ẹ rí lé ń bẹ̀ yẹn. Àárín ibi tá a wà yìí, ilé wà lọ́tùn, ó wà lósì. Bọ́ torí pé ilẹ̀ yìí pọ̀, ẹ lè má ti rí tán. Tún bá fi tún rẹ̀ fẹ̀ yìí tí mo tá à ń gbà bọ̀ hàn wọ́n. Jẹ́ kán tún wò báyìí. Ó yá, padà sọ́dọ̀ mi. Ibi ni mo wà látàárọ̀ torí pé mi ò wá sórí afẹ́fẹ́ lẹ́nu. Ibi búdòzà ni mo kọ́kọ́ fi hàn yín, ó ń ṣiṣẹ́ lọ́wọ́. À ń ṣe allocation bí ní ọ̀túnla, ọjọ́ Thursday. Kí ló dé tí mo fi ń talẹ̀? Kí ló dé tí mo fi ń talẹ̀? Nígbà tí mo wà ní kékeré, gbogbo àwọn bàbá talẹ̀talẹ̀ tá a mọ̀ pátápátá, ẹ̀yìn wọn ò dáa, wọn ò kú re. Lọ béèrè, nígbà táwa wà ní kékeré, gbogbo àwọn bàbá tí wọ́n máa ń talẹ̀, ẹ̀yìn wọn ò dáa, wọn kì í kú re. Wọ́n á wádìí pé torí kíni. Mo wá rí i pé ẹjọ́ ọlẹ̀ kì í parí láì jẹ́ pé èèyàn ò kú. Ayé ẹlòmíì ó bàjẹ́ torí pé wọ́n ń ṣọ̀fọ̀ ọlẹ̀. Ọlọ́kọ ò ní rọ́kọ ẹ̀ mọ́, yóò dopó. Ọlọ́mọ ò ní rọ́mọ ẹ̀ mọ́, yóò dàgàn. Oníyàwó ò ní wáyé ẹ̀ mọ́, kò ní ráyè ẹ̀ mọ́, yóò máa fi rọgbọ̀n fẹ́ ná nítorí pé wọ́n ń ṣọ̀fọ̀ ọlẹ̀. Ogúnkógún à ń pìtànkítàn. Tẹ bá rí business kan tí mo ṣe lẹ́nu, mò ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà láti fi padà fi wúlò fún ọmọnìyàn ni. Mo mọ iye àwọn èèyàn tí wọ́n wà ní ẹ̀yìn odi Nàìjíríà tí wọ́n máa ń pè mí gan lórí ọ̀rọ̀ ọlẹ̀ ṣáájú àkókò yìí. Mo mọ iye àwọn tó wà ní Nàìjíríà tí wàhálà pọ̀ lórí ọ̀rọ̀ wẹ̀ tó jẹ mọ́rọ̀ ọlẹ̀ ṣáájú àkókò yìí. Ókè, eléyìí dé ó gbá yín, tọ̀hún dé ó gbá yín, kí ló fà á? Ìgbà tó ra nǹkan 10 tó ń tà, tó o sì tà á di mẹ́sàn-án, sọ̀mọ̀ pé ọ̀kan ló kù, kí ló dé tó o tún ta mẹ́ta? Ó ti jẹ gbèsè méjì. Ṣùgbọ́n àyímọ́ ohun ìwà ìjàmbá tó ti wà nínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í jẹ́ kí wọ́n lè láròjinlẹ̀ lórí àwọn ìgbésẹ̀ tí wọ́n bá ń gbé tẹ́níbàjẹ́ ọkàn wọn. Wọn kì í mọ̀ wípé àwọn padà lọ jábọ̀ fọlọ́. Òógùn olóògùn ṣe é dùn mọ́ èèyàn lẹ́nu, ẹran ẹlẹ́ran ṣe é wù ọ́ láti jẹ. Níbo ló jẹ́ tiẹ̀ dé? Láti fi ara dé àwọn ènìyàn wa tí wọ́n fẹ́ ní dúkìá tí wọ́n ó dé bá lọ́jọ́ alẹ́. Mo ti rẹ́ni tó kó owó tí ò dín ní mílíọ̀nù lọ́nà 200 náírà, ₦200 million, tó fi ṣe ìdókòòwò pọnmílẹ̀dòǹgbẹ tí àwọn ralẹ̀ralẹ̀ talẹ̀talẹ̀ yìí tí wọ́n sì báyé ẹ̀ jẹ́, tí wọ́n ò jẹ́ orí nǹkan kan tọ́ka sí. Nínú ayé tá a wà yìí náà ni tí àwa bá ń rà á, tí à ń tún tà, tí ara ẹni tó fẹ́ rà á tó sọ fún wa, tá a bá wà tó sì rà á lọ́wọ́ wa, tó fún wa ní percentage wa, tá ara ẹni tó fẹ́ tà á tó sọ fún wa, tá a bá wẹ́ni tí ó tà, tí ó rà á, tó sì rà á lọ́wọ́ wa, tó Tá a bá tà á, táwọn méjèèjì fún wa lẹ́tọ̀ọ́ wa, tá a rí i pé nǹkan tí wọ́n rà kì í ṣe nǹkan tí ó bà wọ́n nínú jẹ́ lọ́la, kì í ṣe nǹkan tí wọ́n jẹ̀ka tí wọ́n kábàámọ̀ lórí. Tí mo bá ń polówó ọjà, ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ fún mi pé, "Aláàjì, ẹ má stress ara yín, ẹ kàn sọ fáwọn èèyàn pé ń tẹ́ fẹ́ tà ní, àfi tán bá nílò ẹ̀ náà níra. Kódà ẹni tí ò nílò ẹ̀ yóò rà, yóò tún tà, yóò rà pamọ́ pé òun lè nílò ẹ̀ lọ́la. Tó ń bá nílò ẹ̀ lọ́la, kó má lọ bọ́ sọ́wọ́ àwọn oníjìbìtì." Bẹ́ẹ̀ náà ni ó sì lè bá mi dòwò pọ̀ kó kábàámọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ jẹ́ n sọ̀kan fún yín nínú ìrírí mi. Filẹ̀ tá a fẹ́ tà, àwọn èèyàn kan rí bó ṣe clear tó. Òun ló dàbí stadium yìí o, òun ló dàbí stadium yìí. Ẹ jẹ́ n sọ̀kan fún yín nínú ìrírí mi. Ó ṣeé ṣe kí n ti sọ, ṣùgbọ́n kí n má sọ gún mọ́ tó báyìí. Ìkan nínú àwọn èèyàn wa ní Ghana, ó ní mo fi ilẹ̀ kan hàn lólógún ẹrú, a sì gbé surveyor wa lọ, àti surveyor tó fẹ́ tà á. Wọ́n yẹ̀ wò, wọ́n nílẹ̀ yẹn ò ní ṣòro kankan. Mo béèrè acquisition, wọ́n ní òwò. Mo dẹ̀ tún pè kan nínú àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ honourable member, Ọ̀yọ́ State House of Assembly. Mo rí lẹ́ǹbí báyìí, ṣé kò wọ acquisition? Ó ní kí ni nọ́mbà rẹ̀ sí acquisition? Mo ní 350. Ó ní kò lè wọ acquisition, 150 níjọba mú. Tílẹ̀ ní bá ti kọjá 200, kí n sanwó. Mo sanwó náà, mo sanwó. Lẹ́yìn tí mo sanwó tán, surveyor ẹni tí ó fẹ́ rà náà wá bẹ̀, ó náà yẹ̀ wò, ó lọ ṣe gbogbo ohun tó yẹ kó ṣe. Ó ní ilẹ̀ yẹn free. Ó pe ẹni tó fẹ́ ra lẹ̀ láti lọ́ọ̀yà wọn wá, lọ́ọ̀yà wọn professor, lọ́ọ̀yà wọn professor ni, èèyàn dáadáa ní woman yẹn. A jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ sanwó, mo dẹ̀ fún wọn níwèé. Ṣùgbọ́n gbà tó di ọ̀sẹ̀ kejì, wọ́n pè mí pé ilẹ̀ yẹn o, acquisition ni o, wọ́n ní circular road ti débẹ̀ o. Wow! Ẹni yẹn fẹ́ máa bínú. Mo ní, "Wá, kí ló ṣẹlẹ̀?" Ó ní, "Ẹ̀yin ni mo mọ." Èmi náà lẹ́ mọ. Kò sí tó kàn yín pẹ̀lú àwọn tó ní abá wọn ta, tá bá wọn ta. You don't have any business with them, you have business with me. Èló lowó yín? ₦28 million. Tó bá yẹ kó mọ̀ bí mo ṣe value orúkọ mi tó, tó bá fẹ́ bá mi dòwò pọ̀, ò ní yọra ẹ lẹ́nu kankan. Inú ẹ̀ á dùn láti ṣe. Iyekíye tó o bá sì fi bá mi dòwò pọ̀, wà á lọ sùn.